Ẹ kú dédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Iléeṣẹ́ Koiki Media, ibẹ̀ la ti ń dábẹ́ ẹdun, ibẹ̀ la ti ń fọ̀ bí òwe. A kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lájò fún àdúrótì yín, ẹ̀yin tí ẹ̀ ń wò wá lánàá, ẹ̀yin tí ẹ wà ní ìlú UK àtẹ̀yin tẹ́ wà káàkiri àgbáyé tí ẹ ti bẹ̀ láti ìgbà tára màmá wọn ò yá, tí ẹ̀ ń ṣàdúrà fún wọn títí tí wọ́n fi jẹ́ Ọlọ́run nípè. Kélédùmarè kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Iwájú tó dojúkọ, Ọlọ́run jẹ́ ó dáa, ẹ̀yìn tó fi sílẹ̀, kọ́lọ́run má jẹ́ ó bàjẹ́. Ẹ lágbára Elédùmarè, ọba àjíkẹ́, ọba àjígẹ̀, ẹ lágbára Ọlọ́run, ká má forí ẹ̀ san fúnra wa. Gbogbo wa pátápátá, kí ọmọ rere kó gbẹ̀yìn wa. Àsìkò tí màmá wa náà tí wọ́n dolóògbé yìí náà, ká má mọ̀ sí ìbànújẹ́. Lóòótọ́ ó jẹ́ ìbànújẹ́ fún wa, but a fẹ́ wọn, Elédùmarè fẹ́ wọn jù wá lọ. Torí ẹ̀ la ṣe sọ wípé ẹ jẹ́ ká gbélé ayé ṣe ohun rere. Ohun tá a bá gbélé ayé ṣe, òun láyé máa sọ. A sì ń bọ̀ wá lórí ètò àwọn nǹkan tó ń rúgbó bọ̀, ṣùgbọ́n màmá wa tí wọ́n jẹ́ màmá wa Táwàkálítù Kílàńkó Ọ̀gẹ́bí Ọ̀gábí, tí wọ́n jẹ́ màmá olùdarí iléeṣẹ́ yìí, Koiki Media, màmá tí wọ́n ṣaláìsí lọ́jọ́ Sunday, ẹ kélédùmarè kó bá a fọ̀run kẹ́ wọn, torí wọ́n ní àìsàn láríwò àìríta lọ́jọ́ wò. Gbogbo ẹ̀ ó yé Ọlọ́run. Àwa fẹ́ wọn, ṣùgbọ́n Elédùmarè ó fẹ́ wọn ó ju tiwa lọ. Kò sẹ́ni tí ò ní kú, olówó á kú. Nǹkan tó mú ikú tó pa ikú Dàísí, tó pa Aníkúlápó, táwa ni ikú ò lè pa. Ikú má pa yìí gan, ikú pa á. Wọ́n ní ikú pa abírí, abírí kú. Ikú pa bìrì, abìrí rọ̀run. Wọ́n dẹ̀ ní òkò tó pẹyẹ á bẹ́yẹ fò, bó jẹ́yàn ni. Gbogbo nǹkan ó wà lọ́wọ́ Ọlọ́run. Ìwọ tó pààyàn lọ́nà àìtọ́ náà, wàá bá fò náà, nítorí òkò tó bá pẹyẹ á bẹ́yẹ fò. Ká wá bọ́ sórí ètò wa tòní. Ká tó bọ́ sórí ètò wa tèní, mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lájò, ẹ̀yin ẹbí, ẹ̀yin ará, tojúlùmọ̀, fún àtìlẹ́yìn tí ẹ ṣe fún wa. Ẹ̀yin tẹ́ wà nílé, tẹ́ ń wò lórí Zoom àbí orí Facebook bí wọ́n ṣe ń ṣe ètò ìsìnkú màmá wa lánàá, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọmọ rere òun ló máa gbẹ̀yìn yín o, lágbára Ọlọ́run. Àwa ní rórí ẹ̀ mọ́ o. Èèyàn tó wá máa kú á túbọ̀ dàgbà jù bẹ́ẹ̀ lọ. Ọmọ wọn Láyọ̀mí Kóìkì àtàwọn tó kù, wọ́n á dàgbà, wọ́n á pẹ́ bí wọ́n ṣe ń pẹ́, wọ́n á dàgbà bí wọ́n ṣe ń dàgbà, wọn ò ní kú fọ̀tàyọ̀ lọ́lá Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Bóyá máa jẹ́ nìyẹn, kò ní sé kò ní yẹ̀, agbára Ọlọ́run. Ó ń rúgbó bọ̀ ní nǹkan bíi ọjọ́ bíi 4 sí 5 báyìí. A rí táwọn Fúlàní tó ń da màálùú ní àárọ̀ kùtùkùtù ní agbègbè kan ní ìlú Abẹ́òkúta tí wọ́n ń pè ní Orí Omi ní Òkè Ṣòkòrì. Ní èní yìí, wọ́n wá da màálùú yẹn lọ́pọ̀ yanturu ní ìta Ọ̀ṣìn lórí títì express lọ́sànán gan. A dẹ̀ mọ̀ pé tó bá sí nǹkan táwọn aráabí tí wọ́n gbójúlé, kò sí, wọn ò lè hùwà bẹ́ẹ̀ yẹn. Ẹ gbọ́ interview tí Adéyínká tí ó lọ ṣe interview fún Sẹ́ríkì Fúlàní kan ní ìlú Abẹ́òkúta tó ń sọ jágbajàgba lẹ́nu, tá a dẹ̀ rí Yorùbá kankan àbọ̀mọ Ẹ̀gbá kankan tó dá lẹ́kun ọ̀rọ̀ tó sọ pé rubbish lọ̀rọ̀ tó sọ. Ó ń rúgbó bọ̀, wọ́n ti ní nǹkan tí wọ́n fẹ́ ṣe ní ọkàn wọn, òun ni wọ́n ṣe ń ṣe gbogbo ìwà tó ń hù yẹn, tí mo dẹ̀ mọ̀ pé lọ́lá àwọn tó nílẹ̀, àwọn tó nílé ayé, gbogbo nǹkan tó bá gbé, ọwọ́ burúkú tó bá gbé, ó máa jẹ́ tiwọn ni. Lóòótọ́ ń sọ̀rọ̀ sí Ìgbòho, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ṣe bíi pé wọn ò gbọ́. Nígbà tí wọ́n bá rí i tó bá ṣe àyàkókùkò, Fúlàní wà lórí ilẹ̀ wa, ó ń sọ̀rọ̀ ṣákáṣáká. A tún rí ọba tó tún fi wọ́n jẹ Sẹ́ríkì Fúlàní yẹn, ọba Olùtorí.
Fatai Àkámọ́, wọ́n fi Fúlàní jẹ oyè. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ ká máa gbà wọ́n láyè kán máa jẹ sẹ́ríkì Fúlàní ilẹ̀ Yorùbá? Ṣó yẹ ká máa gbà? Ṣùgbọ́n ìkan tá a máa jẹ, ọ̀pọ̀lọpọ̀ wa ti fi bàkan tá a máa jẹ jẹ́. Ọjọ́ ọ̀la ilẹ̀ káàárọ̀ oòjíire, kélédùmarè má jẹ́ ó bàjẹ́, torí wípé a ti ń lajú wálẹ̀, tàlùbọ́ tí ń kó wọ̀ ọ́. A ti ń lajú wa sílẹ̀, tàlùbọ̀ ó ti ń kó wọ̀ ọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìwàkiwà òun ni mo kà á sí. Ìwàkiwà òun ni gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n à ń wò ó pé kò ṣe nǹkan. Kí ni nǹkan tó kọ́ wọn tó wà pé wọ́n wá wàhálà? Báwo lọ́mọ yẹn máa da màálù lójúmọmọ láàrin títì tí wọ́n dá go slow lẹ̀? Wọ́n ti ń jẹ́ kó yé yín pé àwọn ti fẹsẹ̀ múlẹ̀. Àwọn olóṣèlú wa, torí wọ́n ń wá ìbò, wọn ò ní lè sòótọ́ ọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ pé ẹ máa sún àwọn ọmọ aládé débì kan, ẹ máa sún wọn débì kan débi pé wọn ò ní gbọ́ pàmọ́. Ìgbà yẹn lẹ máa máa pariwo wọ́n lé Fúlàní o, wọ́n ṣe Fúlàní léṣe o. Ọ̀pọ̀lọpọ̀ màálù tí wọ́n ń sìn yẹn náà, àwọn ọmọ Yorùbá bíi tiwa, àwọn ọmọ aládé bíi tiwa tó jẹ́ oníjẹkújẹ, àwọn ló máa kó sí wọn lábẹ́, àwọn ló máa máa gbèjà wọn, àwọn ló fi wọn lọ́kàn balẹ̀ pé máa jó lọ, mò ń wẹ̀ yẹn. Ṣùgbọ́n ó lè jẹ́ bí wọn ló máa kọ́ pa, àbí kó jẹ́ àwọn fúnra wọn ló máa kọ́ pa. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wá ìbàjẹ́ fúnlẹ̀ Yorùbá, tẹ́ ń wá ibi fúnlẹ̀ Yorùbá, ẹ máa fẹ̀mí ara yín di ni bí erukì, bí àgbò bóyá fẹ̀mí ara ẹ̀ di fún irukì lọ́jọ́ kìíní àná, bẹ́ẹ̀ ló yẹ máa rí. Torí wípé mi ì mọ ọjọ́ ta fẹ́ gbọ́n, mi ì mọ ọjọ́ ta fẹ́ gbọ́n pẹ̀lú àwọn ìwà ìbàjẹ́ yìí. Mo mọ̀ pé tó bá tásìkò àti iṣu fùrálà, ẹ bá wa share program, ẹ bá wa pín kiri, ẹ bá wa love, ẹ bá wa like ẹ, torí wípé gbogbo nǹkan tá à ń ṣe yìí, tó bá tásìkò, tó bá tó àsìkò àti iṣu. Torí wípé kí Fúlàní kó máa fọwọ́ máa lalẹ̀ nílùú wa, àwa ò ní gbà. Gbogbo àwọn èèyàn tí wọ́n rí pé màálù lásán lọ́dà, ó dìgbà tó bá jíyàn gbé lọ́sàn-án àbí màálù pa àwọn èèyàn kẹtọ́ ẹ̀ṣẹ̀ á máa pariwo oró. Ní ìsìn tó ń ṣẹlẹ̀ ìsìn àríyàn sọ àrọ́bá ọkọ sọ̀rọ̀, gbogbo wọn ti jẹ òdòdó, wọn ò lè sọ òdodo. Tẹ́ bá tètè tọwọ́ ọmọ yín ba aṣọ, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọn á bínú sí yín, torí wípé gbogbo àwọn ìwà burúkú tẹ̀ ń wò yìí, gbogbo àwọn ìwà burúkú tí ẹ̀ ń wò yìí, gbogbo àwọn ìwà burúkú tẹ̀ ń wù yìí, táwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tó bá bínú sí yín, ẹ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yẹn, wọ́n yìí ń wò yín ni. Tó bá tó àsìkò, ẹ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yẹn kò bá rárá. Ṣó ti yé? Kò bá rárá. Ẹ torí ẹ kàn sọ gbogbo nǹkan, ẹ fẹ́ sọ gbogbo ìlú ìdí ìlú Fúlàní. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. A dẹ̀ ń fi àsìkò yìí sọ fún yín pé ọ̀la ni wọ́n máa ṣe àdúrà ọjọ́ kẹta fún màmá wa tí wọ́n bí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ yìí tí a mọ̀ sí iléeṣẹ́ Koiki Media. Ọ̀la òun ni wọ́n máa ṣe ọjọ́ kẹta, àdúrà ọjọ́ kẹta fún wọn. Kí Elédùmarè kó bá wa fi ọ̀run kẹ́ wọn. Nǹkan tó bá ń jẹ lọ́hùn-ún, òun ni kó bá wọn jẹ. Nǹkan tó bá mu lọ́hùn-ún, òun ni kó wọ́n bá wọn mu. Kó má jókòlò, kó má jọkùn. Iwájú tó dojúkọ Elédùmarè kó jẹ́ ó da, ẹ̀yìn tó fi sílẹ̀ kí Elédùmarè má jẹ́ ó bàjẹ́. Ọ̀la ni wọ́n máa ṣe ìjọ kẹta. Kí ẹ̀yin èèyàn kẹ́ máa bá wa lọ. Ẹ̀yin tẹ́ wà ní òkè òkun lọ́hùn, ẹ yọjú síbẹ̀. Ẹ̀yin tẹ́ wà tẹ́ lè ráyè láti wà ńbẹ̀, ẹ máa wo bó ṣe ń lọ ní orí Facebook. Lágbára Ọlọ́run, gbogbo wa la máa gbẹ̀yìn arúgbó wa. À dàgbà, à gbó, à pẹ́ pẹ́pẹ́ ṣe ń pẹ́. Àjẹ àfẹ èrìgì jobì, àfọwọ́páwú. Lágbára Ọlọ́run, ọmọ ọmọ ò ní kú lójú wa o. Àwa náà à ní ṣọ́kú mọ́ àwọn òbí wa lójú. Bó ṣe máa jẹ́ ní àwọn òbí wa kẹ̀ wọ́n á túbọ̀ pẹ́pẹ́ fún wa. Tí pẹ́pẹ́pẹ́ báyìí lówó ṣe ń ní arọ́, àtẹ̀sẹ́ báyìí òun ní àtẹ̀pẹ́, òun lẹsẹ̀ ń tẹ̀nà. Lágbára Ọlọ́run, a máa ṣẹ́gun ọ̀tá, a máa rẹ́yìn odì, nítorí pé máa gbẹ̀yìn máa gbẹ̀yìn báyìí òun làgbà elédì ń dúná. A máa gbẹ̀yìn àwọn ọ̀tá wa o. A ṣẹ́gun ọ̀tá, a rẹ́yìn odì. Ilẹ̀ káàárọ̀ oòjíire kò ní dàrú o. Inú ẹnì kankan wa, ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní yabẹ̀. A kí gbogbo ẹ̀yin ọmọ aládé. A ní lè mú wá jù báyìí lọ fún yín láti iléeṣẹ́ Koiki Media. Once again, Koiki Media, bringing the world closer to your doorstep. Gẹ́gẹ́ bá ti mọ̀ wípé èní ní ọjọ́ kẹfà oṣù kọkànlá ọdún 2025, tá a mọ̀ sí November 6, 2025. Ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín o.